Ìyàwó fún ọkọ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ ní májèlé jẹ lálẹ́ ọjọ́ ìgbéyàwó. Àwọn ọlọ́pàá ìjọba ìbílẹ̀ Jahun ní ìpínlẹ̀ Jigawa ti fi ọwọ́ òfin mú ìyàwó kan tí ọjọ́ orí rẹ̀ kò ju ọdún 15 lọ o. Ẹ̀sùn tí wọ́n fi kan ìyàwó tuntun náà ni wípé ó gbìyànjú láti pa ọkọ rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ọkùnrin náà lálẹ́ ọjọ́ ìgbéyàwó nípa fífi májèlé sínú oúnjẹ fún wọn jẹ. Májèlé náà ni wọ́n ló pa ọ̀kan lára àwọn ọ̀rẹ́ ọkọ ìyàwó, ẹni tí ó ń gbáradì láti sọ ọmọ lórúkọ àwọn ìbejì tí ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí fún. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí ọkọ ìyàwó ẹni ọdún 24 tí orí kó yọ lọ́wọ́ ikú ṣe pẹ̀lú BBC, ó rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti jẹ́ kí ìdájọ́ òdodo kí ó wáyé lórí ẹjọ́ náà o. Mo dúró ti àwọn ọ̀rẹ́ mi ní ṣọ́ọ̀bù kan, ọ̀kan nínú wa tí ó ń ṣe télọ̀, ibẹ̀ ni àwọn ọ̀rẹ́ mi ti wá gbé oúnjẹ wá bá mi o. Nǹkan bíi aago 10 alẹ́ ni wọ́n gbé oúnjẹ yẹn wá. Màkàrónì tí wọ́n ṣe pọ̀ pẹ̀lú ẹran ni wọ́n gbé wá bá wa tí a sì bẹ̀rẹ̀ sí ní jẹ. A padà fura pé oúnjẹ náà rí bákan lẹ́nu, èyí tí ó mú kí a dáwọ́ dúró. Nígbà náà ni ọ̀rẹ́ mi tó kù yìí bẹ̀rẹ̀ sí ní ké ìrora pé inú ń rùn òun. Bẹ́ẹ̀ náà ni inú bẹ̀rẹ̀ sí ní rùn èmi tí a sáré lọ ra mílìkì láti pa oró rẹ̀, ṣùgbọ́n kò lọ ò. Lẹ́yìn èyí ni wọ́n sáré gbé wa lọ sí ilé ìwòsàn níbi tí ọ̀rẹ́ mi ti jáde láyé. Ṣùgbọ́n orí ló kó mi yọ nínú ìṣẹ̀lẹ̀ náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìdájọ́ òdodo kí ó wáyé o. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.